ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث وأحسن الهدي هدي محمد، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. Adúgbò fún Ọlọ́run ọba. Ẹjẹ́ dúpẹ́ lẹ́ẹ̀kan sí yàrá ìyàwó yìí, alhamdulillah. Ọlọ́run aṣọ́pẹ́ fún Ọlọ́run, ọpẹ́ tí ó tó pé a ṣe ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam àtàwọn ará ilé rẹ̀ àtàwọn sàábé rẹ̀ àtàwọn ìyàwó rẹ̀ àti gbogbo mùmínì pátápátá. Àwọn àgbẹ̀ Ọlọ́run lágbẹ́gbẹ́ àbáyé bá mùsùlùmí wí nígbà bá ti jẹ́ náà ní ọgbọ́n kóró èdè, ọjọ́ tí atẹ́gùn ọmọ ẹgbà olójì láàmú, ọjọ́ tí ikọ́ ọmọ ẹmọ òwò, ọjọ́ tí akẹ́lẹ́kọ̀ọ́ ọmọ ẹgbà tẹ́rẹ́ láti fi àmọ̀ ní jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run lápòsí àdúró tó Ọlọ́run mẹ́jọ ẹgbẹ́ òfó, Ọlọ́run mẹ́jọ ẹgbẹ́ òfó, mẹ́jọ ẹgbẹ́ òsì kùtù òfó wà táwù tí a fi mú ẹ̀sẹ̀ ọlọ́run mẹ́jọ ẹgbẹ́ wala la hawla wala quwwata illa billah. Ẹ̀rú tó bá tó ní yọ́nà ẹ̀fọ́lájọ́ ti jẹjọ́ tí a bá ìmọ̀mù ní ìṣẹ́jọ́ ìlànà abẹ́ ìgẹ́rẹ́tì. So nígbà tó kò tí ẹrú àwọn pé ti dàbá yìí. So ń ta fẹ́ ṣe ní útùbà tó ní àjápa útùbà ní ilé kò dúró lórí kan, nítorí pé àwọn àṣìṣe tá à ń ṣe ó pọ̀, àṣìṣe pọ̀, àdáǹpẹ̀ ní common error. Ọkà ni pé ó jẹ́ ti àwọn ọ̀dọ́ wa, nítorí pé tí mo gbé kí òní sùúrù kí ọmọ wa ṣàdúrà pé ẹni tí ó fẹ́ rẹ̀ sí yẹn bẹ́ẹ̀ bá ń gbọ́n tí wọ́n ní social media tí ń lọ, kò sí ẹ̀fẹ́ ní sùúrù tó tí ò ní reply. Ẹ wá gbọ́n tí Ànábì wa Muhammad wí sallallahu alaihi wasallam, ó ní idha asba ibnu Adam fa inna al-a'da'a kullaha tukaffiru al-lisan fataqul taqillaha fina fa innama nahnu bika fa in istaqamta istaqamna wa idha wajadta wajadna. Rawahu Tirmidhi. Àdìsí náà lọ́wọ́ yìí pé bí ilẹ̀ bá ti mọ́ tó máa lédè àdámà bá jí láàárọ̀, àwọn gbogbo ara ọmọ wa fóònù àwọn ètò ilẹ̀ lọ́nà yóò bá fún fún ara o, mọ́kò bá wá o, mọ́kò bá wá o, mọ́kò bá wá gbogbo ẹ̀yà ara mi, nítorí pé ọ̀kan náà ni wá. Àwọn ẹ̀yà ara wọn sọ wá, wọ́n máa sọ fún àwọn pé báyìí dá sàkámtà bọ́ bá dúró déédéé, àwọn tó ọ̀bá sí wọn pẹ̀lú ẹ̀ àwọn yóò níyọnu wà ní ìwọ̀ ìgbàta tó ọba wà wá náà wọ̀ mọ́kò bá wà. Ẹ sì rí pé a lè ṣe sùúrù rẹ̀ ní gbogbo ilé rẹ̀ ti gbọ́ ìkáyà yìí. Ànábì jókòó, Abubakar rẹ̀ rẹ̀ jókòó, àǹkan wọ́n fi ìgbú ránṣẹ́ sí Abubakar òróró lùyà òróró ti rí ẹ̀rí kìíní kan níbi ìgbú bá wà pọ̀ èyí dáhùn abẹ́ẹ̀gẹ́ẹ̀tì ó wá fẹ́ wọ́n dáhùn bí ó ti dáhùn ní ànábì sì dìde kò léde ẹ̀ máa ń lọ ní àṣọ lọ ní ó lọ wà ní lọ gbogbo bẹ́ẹ̀ sí gbé ẹsẹ̀ pé màláíkà kan bẹ lẹ́gbẹ̀ẹ́ ń bẹ nípàkọ́ rẹ̀ tí ń fún lẹ́sì, tí ń fún lẹ́sì nígbà wà lọ fẹ́ fìdí ara rẹ̀.
Màláíkà ń bá pèsè dà, ìbílẹ̀ bá pèsè dà, ẹjọ́ máa rán kẹjọ nìkan náà. Torí ìdí ẹ̀wọ̀n ni pé ibi tí àwọn ìlọ lónìí kò jìnnà jẹ̀mọ́, nǹkan mìíràn máa súnmọ́ yẹn, kódà igi náà máa bẹ́ǹtẹ̀ yẹn tí ò ní mẹ́ nílò rẹ̀. Ibi táwọn lọ lónìí ó jìnnà. Ọ̀rọ̀ jímọ̀ ọjọ́ òní náà la fẹ́ sọ. Jímọ̀ tá a wà ń bẹ̀ lónìí, bóun ọjọ́ yìí sì jẹ́ gẹ́ẹ́ láàrin àwọn ọjọ́ tó ṣe pé nítọ́lọ́wọ́ bá fún wa kò wá abẹ́ẹ̀bẹ́ẹ̀tì. So ọ̀rọ̀ jímọ̀ náà lára fi sọ ẹ̀. Òjíṣẹ́ náà Muhammad sọ̀sọ́lá ó ní anna yawma al-jumu'ati sayyidul ayyam wa azamu inda Allah wa huwa a'zamu inda Allah min yawm al-adha wa yawm al-fitr fihi khamsu khilal khalaqa Allahu fi Adam wa abata Allahu fi Adam ila al-ardi wa fihi tawaffa Allahu Adam wa fihi sa'a la yas'alu Allaha al-abdu shay'an illa atahu ma lam yas'al harama wa fihi taqumu as-sa'a ma min malakin muqarrab wala sama'in wala ardin wala riyah wala jibal wala gharin illa wa hunna yushfiqna min yawm al-jum'ah. Rawahu Ibn Majah wa sanahu al-Albani. Pàtàkì ọjọ́ Jímọ̀ táà mẹ́rin, òjíṣẹ́ Muhammad sọ́lá ó ní ọjọ́ Jímọ̀ òun ní àwọn ọjọ́ ẹwù àgbàgbà wọn tẹ́ ti kúrò tẹ́lẹ̀ kí á mọ̀ ọ́dà fún wọn. Wọ́n wá tó délẹ̀ lọ́jọ́ ńlá láì ọjọ́ ńlá làwọn bá kú. Kó lẹ́yìn tí wọ́n máa ń pè Jímọ̀ ò ní pè Jímọ̀ ọjọ́ ńlá ló ń pè ọ́. Àwọn ọjọ́ ńlá gan ní tó so àwọn bàbá yìí wọ́n mọ iye ọjọ́ Jímọ̀. Abẹ́ẹ̀bẹ́ẹ̀ kí ní ọ̀sẹ̀ lẹ́yìn ní pé àwọn ọmọ ọjọ́ Jímọ̀ náà asọ́nù àwọn ìwọ̀n gbọ́dọ̀ lọ Olùwà ó àzámù ìndàlá ìlú lórí àdá. Ọjọ́ Jímọ̀ lọ́dọ̀ Ọlọ́run olùgbọ́jọ́ ilé àlọ́ ọdún ńlá ó tóbi ọjọ́ ilé lọ, ó tóbi ju ọjọ́ èrò àwẹ̀ lọ́dún lọ. Kí ló dé ń bẹ́ẹ̀? Nǹkan márùn ló ṣe ìwé tí ọ̀sẹ̀ láàrin ìjọba náà. Wọ́n ní jọ́nà gan-an khalaqallahu fiha fi Adam. Ọjọ́ tí Ọlọ́run bá gba bàbá ńlá wọn ní ànábì Ádámù. Wà á bàtà láwù fi Adam. Ọjọ́ tí Ọlọ́run sì lé kó lọ́gbà ìdẹ̀ra nìyẹn tó ní wá sí orílẹ̀. Wà fi ìtùwáfà láwù Adam. Ọjọ́ yẹn náà ní Ọlọ́run bá gba ẹ̀yìn ànábì Ádámù. Wà fi sáàtún ẹlẹ́ẹ̀karùn-ún wákàtí ọ̀kan bẹ lórí Jímọ̀ la yasalu Allaha al-abdu shay'an, ẹ̀rí kò ní tọrọ nǹkan lọ́dọ̀ Ọlọ́run ilá àdáwò àfikọ́nà wọn fún mẹ́kẹ́rẹ́ máa lam yasal àràmọ́ tí ọba tó wà rámọ́ wà fi ìtàkùn sáà ọjọ́ Jímọ̀ láyé parí. Ẹwọ́ àwọn bàbá wa bí Jímọ̀ bá dé báyìí sẹ́fọ́ àwọn àwọn ọ̀sẹ̀ ẹ̀dáríkà Jímọ̀ ẹkùn ewu Jímọ̀ ẹ máa bẹ̀rẹ̀ sí ẹkú mẹ́mẹ́ ní ewu kí ní mẹ́mẹ́ gbogbo àwọn ẹkú àwọn nìkan náà lánàá yìí nípa pé Alhamdulillah ní weekend. Ah, bàbá wa jí sáyé tí ayé ọ̀bá parí, wọ́n mọ̀ wá kíra wọn ẹbẹ́rùkọjọ́ ńlá Ọlọ́run fọ́rọ̀ èsì wá nínú Ibn Majah ní ọ̀rọ̀ yẹn wà. Náà inú nǹkan náà tẹ́ ló ṣẹlẹ̀ ń bẹ̀ mẹ́ta ti kọjá. Ànábì Ádámà ó ti lọ, alẹ́bù láti jẹ́ náà ó ti kọjá, ó kú ó ti kọjá, wà kùnà méjì. So gbẹ́ta ní ọ̀pá rẹ̀ abẹ́ ọ̀sẹ̀ ni wọ́n mọ̀ àfọ̀nà. Wọ́n á ní wákàtí ọ̀wọ̀ ń bẹ ń bẹ̀ abẹ́ ìrẹ́lẹ̀ wákàtí ọ̀wọ̀ ń bẹ ń bẹ ní àárín wákàtí 24. Ìbò wa lọ́wọ́ wà àwọn àfáà wọ́n ya pé òkúrò ìsáni lórí àwọn kan sọ pé lóòjọ́ tí ó ráyè ní ìgbà tí wọ́n bá pè wọ́n, àwọn kan lára kò rí bẹ́ẹ̀ lẹ́yìn àṣùbá ni. Ṣùgbọ́n àsáwò wà èyí tó wá ní Nàìjíríà àwọn agbẹ́rẹ́ òun náà ni áhùrù sáà ba'da salati al-asr. Nínú wá ní wákàtí náà wà, òun náà ni wákàtí lẹ́yìn àlàásáàrí.
Wákàtí tó gbẹ̀yìn lóòjọ́ Jímọ̀ lẹ́yìn àlàásáàjì. Mo rò pé ẹgbẹ́ ọ̀rọ̀ dáadáa. Mo rò pé lẹ́yìn àlàásáàjì sáàjì wọ́n dá pẹ́kọ̀ àti ìjìmẹ́gàdì nínú wá ní ẹ̀ẹ́dẹ́lẹ̀ ìgbè wákàtí tí wọ́n gbé lẹ́yìn àlàásáàjì sí mẹ́gàdì mélòó láti mélòó. Àwọn Yorùbá wọ́n ní mélòó ló kó ìjàpá tó ní ọba wò lókè òrò tó bá yóò kó ebè mẹ́ta gbogbo ẹ̀, ebè mẹ́ta ní gbogbo ẹ̀sẹ̀. Tó máa fẹ́ fà lè wípé kí ẹ wá jókòó lẹ́yìn àlàáfíà, kí ẹ máa bẹ̀ lọ́rùn Ọlọ́run sì gbàdúrà. Kí wọ́n ní ká wọ́n lọ báyìí ni pé nǹkan rí ọ̀rọ̀ yìí, wọ́n ní ọ̀rọ̀ àgbà bí ọ̀gá sí láàárọ̀ yọ sí lálẹ́. Òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam ọwọ́ aṣọ àsọ́lẹ̀ onílàtàtàbí ọ̀nà súnmọ́ alladhina min qablikum shibran bishibrin wa dhira'an bidhira'in. Ànábì ní ẹ̀mọ̀ tẹ̀lé ìṣesí àwọn ẹlẹ́sìn tí wọ́n ti ṣáájú yín. Ibi tí wọ́n ti gbẹ́sẹ̀ èyí náà gbẹ́sẹ̀ sí. Gbogbo oúnjẹ bá ṣe kébí táwọn Yorùbá sọ pé tí ń bá oúnjẹ bá ṣe ní ọ̀fà ní wàhálà àjẹgbó ẹ mọ̀ tẹ̀lé wọn. Kódà Ànábì ní àdá làwùsálàkù dúrà gbogbo lẹ́sẹ̀lẹ́kùrú. Àwọn ẹlẹ́sìn míì kódà bẹ́ẹ̀ bá tí ẹ bá wọ́n mú wà bí tí ẹ̀yìn náà wọ̀. Kódà dáadáa nínú ẹlẹ́sìn míì tó bá yẹ́sùn ààrùn mùsùlùmí tó bá yẹ́sùn. Ànábì ní àwọn táwọn náà máa ń àwọn ìsàlẹ̀ sọ pé àlìyàwó wà Nàsárà, sáwọn Yahudi àti Nàsárà, the Jews and the Christians, sáwọn ọmọ àwọn ọmọ ní tàà fún wọn tàà fún wọn bá ní àwọn làǹbá wì torí ìdí nǹkan lè gbé jẹ̀mọ́ ibi tí ọ̀rọ̀ ní lónìí àti mú ọjọ́ Jímọ̀ àti fagilé ọjọ́ Sunday ló kù. Àwọn afẹ́ wọ́ọ̀rọ̀ ẹ̀ tí òkèrè ayé kù sí wọ́n lọ́ọ́ tàbíláì tí ẹ̀ bá kí ọdún ó kù sí tó ọba dáhùn hẹ́ẹ̀ inú ọba kú ààyè ọ̀rọ̀ lẹ́yìn Pọ́ọ̀lù lọ́bàrà rẹ̀ nítorí okí, because it has a lot of implication. Implication ní kẹ́ nítorí pé ìtumọ̀ ẹkú sinmi ẹ̀yìn tí ẹ̀mọ̀ sí fún Ọlọ́run kan náà sí Ọlọ́run kan wọ́n náà sí ilé tí ẹni Ọlọ́run bá parí iṣẹ́ lọ́dọ̀ tí wọn according to the Bible, ńgbọ́ tí iṣẹ́ bẹ̀rẹ̀ nù, ńgbọ́ tí iṣẹ́ bẹ̀rẹ̀ yóò mọ̀lá hajj, ọjọ́ bẹ̀rẹ̀, ọjọ́ tó ti ẹ̀gbọ́n gbẹ̀ ọgbọ̀wọ́ ìdúró kan ìsìlẹ̀yìn èjì lẹ́ẹ̀kẹ́wú yóò mọ̀lá hajj, ọjọ́ àkọ́kọ́ tó ń bẹ̀rẹ̀ sẹ́nu abẹ́ẹ̀ni yóò mọ̀lá ìsìlẹ̀yìn ọjọ́ kejì ní ọjọ́ tàlátà sàlásà tó nù, ọjọ́ àràrà àrùbà tó nù abẹ́ẹ̀gẹ́. So lórí wọn ní àwọn ń sọ yí pé Ọlọ́run ọba àti Bíbélì àti Kùránì wọ́n panu pọ̀ lọ́nà kan ipe ọjọ́ 6 Ọlọ́run fi dá sẹ́nà méjèèjì àti ilẹ̀ méjèèjì. Àwọn wá náà wá sinmi tí wọ́n dá ní oṣù lóhun ó sinmi sọ́tọ̀ lè pè ní àbí gómìnà àbẹ́ẹ̀ni wọ́n ní ọwọ́ sinmi ní ọjọ́ keje. Ọlọ́run wá lọ fèsì àyà yẹn nínú sọ́tò hall tọ́lá ní òun dẹ́sẹ̀ méjèèjì ní ọjọ́ 6 wà máa mẹ́sàn-án lè kú àgàlẹ̀ ọ̀dá wa torí pé ní ẹ̀mọ̀ amúrú gbà lálàṣẹ́ ayíyàkúlẹ̀ láwọn kó fàyà. Gbogbo sọ́mọ̀ tí ẹ̀yìn máa jẹ́ sọ́mọ̀ sí jẹ́ sọ́mọ̀ ìwọ ẹ̀mọ̀ ẹgbẹ́lẹ̀ ní sì jẹ́lẹ̀ ẹ̀ mùsùlùmí tẹ́wọ̀ pé ẹkù sí kódà ìlú nínú ilé tí wò mí ẹ̀ sí sọ́ọ̀bù lóòjọ́ Sunday lẹ́yìn pẹ́ẹ́lú tó ọ̀bá kàwé gbogbo owó tó lè gbà láàrin oṣù bá ní àwọn ọ̀tọ̀ òwe wá èyí tí ọ̀rọ̀ ìsílẹ̀kù kódà jẹ́ lẹ́la àjọ ọjọ́ ọjọ́ ìgbésẹ̀ tó sí kí ni kùránì ní ìgbà kújẹ́ ti sọ̀lá fáwọn tẹ́sán ìlà bí wọ́n bá ti parí ìgbẹ́ nínú ìgbẹ́ kan ní sọ́ọ̀fù èyí àbẹ́ẹ̀bẹ́ kátó pé ọ̀rọ̀ lọ́rọ̀ torí ìdí nǹkan ni pé jẹ̀mọ́ gbogbo owó eléyìí ká kíyèsí, ká kíyèsí. Ẹ wá wo ìtẹ́lẹ̀ tẹ́lẹ̀ tó ṣe máa dá gbogbo tí a ti mọ́tà sí ewé wà náà ẹ wà náà ṣe àwọn ẹ bá sọ̀rọ̀ láti ṣe kí òní yóò wọ́n sókè ṣe ṣe èyí ló lè fi lẹ́nu ẹ̀ máa fẹ́ kó máa fẹ́ sí. Ẹni rẹ̀ ká Agbẹ́dẹ́ta àwọn wọ́n fẹ́ bẹ̀rẹ̀ àdúrà, pọ̀fẹ́sọ̀ ní "Arise and let us pray." Sọ̀tà mẹ́mẹ́ wọ́n pèsè sí báwò àwọn ìjọ kìí ṣe ṣọ́ọ̀ṣì àwa ní wọ́n látún gbèsè dẹ́ta ní àlẹ́ mẹ́ tí ọ̀dà bí ìrẹ̀ tí ìlú ọ̀hún ẹni wọ́n bá wọ́n sọ ní ọmọ ẹ̀dú ibi àríkè náà kú gbé tọ́wọ́ sọ. Torí ìdí èkó ni pé ẹ dákun, gbogbo orí ilé ẹ̀wọ̀n MC wa láwọn ní ìtìtì báyìí, ọmọ náà ń dákun lápá wọn díẹ̀ díẹ̀. Ẹ kí mo sọ ọlọ́run ẹ̀yẹ ẹ̀fẹ̀ mẹ́ẹ̀ sọ́lọ́ ń dáhùn èmi. Kí mo sọ ọjọ́ ní gbogbo ìdí tí a bá fẹ́ so ni ó so, ọjọ́ tí wọ́n so. Àmáwá Sunday ni bá yàgbẹ́ lọ Sunday bá tọ̀ kódà nínú ìlẹ́gbẹ̀ àwọn ọlọ́run pé ní tó wọ́n bá kúrò lórí Sunday abẹ́rẹ́. So ọjọ́ Jímọ̀ yìí, ẹ dákun, ẹ tún wá wò ó, ẹ wo ọjọ́ Jímọ̀. Gbogbo ẹ̀yìn àfẹ́ alásàlátù, ẹ má bínú sẹ̀gbọ́n sàlátù tó àwọn ẹgbẹ́ òun lọ sẹ́lẹ̀ lẹ́rẹ̀ẹ́ fi sí ẹni tí ẹgbẹ́ wọ́n sàsàlátù fún ó ní sọ́rọ̀ aláyé ayé mẹ́rin tó máa wá lẹ́yìn tàbí tó wá. Bẹ́ẹ̀ lọ́fẹ́ sàlátù fún Muhammad, ẹ sí àsàlátù fún mi ní òun nínú alẹ́ Jímọ̀, àtọ́jọ́ Jímọ̀ ní kí ẹ sàsàlátù fún mi lọ sí ìpínlẹ̀ táwọn ṣe. Abẹ́rẹ́ wọn níbi tí ọjọ́ Jímọ̀ dé lọ́dọ̀ Ọlọ́run, gbogbo gbàgbé ìgbàlódé ń lé tí aláàtà mọ́tò àwọn síláàsì kádàgbére lé fún next of kin. Ọmọ yìí kẹsì mẹ́lókè ló pè mọ́ ní Ọlọ́run jẹ́sí tí wọ́n pè wọ́n ní kádàgbére lé wọn àlọ́ ojúmọ̀ ọjà gbó àlejò òní rí bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀. Mo ní kúrò ní ọ̀bá bàbá báyẹn ikú ọjọ́ ojúmọ̀ ẹ̀gbà gbẹ̀yìn fún orí kú kátó á pé oye lọ́rùn sẹ́yìn pé tààràtààrà ni alẹ́ yìí. Torí ìdí èkó ni pé ọjọ́ Jímọ̀ alẹ́ mi ní kí ẹ sí ọ̀pọ̀lọpọ̀ àsàlátù fún mi Muhammad sallallahu alaihi wasallam. Náà wọ́n àti yọ ọ̀yà díẹ̀ bá àwọn àfáà alásàlátù. Ẹnì kan kọ́ péjì rẹ̀ lọ́dọ̀ sí nípa ìyá àsàlátù ti mẹ́ Nàìjíríà. Ó wọ́n ń bi mí léèrè pé ẹjọ́ sheikh, ǹjẹ́ lè rí ìyá àsàlátù tí ò ní àbùjọ àwọn ò fún àfa wọn ní ẹ̀bùn. Mo ní sọ lórí tó bá sọ̀rọ̀ àfẹ́ ẹgbẹ́ ni ní èyí tó wí ìwọ́n bá mi ní ìwọ́n bá tí ní ìwọ́n àsàlátù tó gbé ètò tó wọ́n ní nàwá ìlú Nàìjíríà, nàwá ìlú Society of Nigeria ní tí mo sì jẹ́ mísínà ní mẹ́ta. Kí ni ọjà alẹ́gbẹ̀ẹ́ ọdún lẹ tí ọjà alẹ́ lẹ̀ nítorí bíbí àmì torí pé ẹ bá jẹ́ àfẹ́ ẹgbẹ́, bẹ́ bá jẹ́ àfẹ́ ẹgbẹ́ ẹ lè. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bátìrì mi àwọn ará tó lè máa gbọ́. So bẹ́ẹ̀ bá jẹ́ àfẹ́ ẹgbẹ́.
Bí ẹ bá jẹ́ àfẹ́ ẹgbẹ́ ìwé àfá àwọn òde. Olùgẹ́ ẹgbẹ́ náà wọ́n ní ìta wí mo fẹ́rẹ̀ sí fẹ́ Abẹ́òkúta yẹn ti dálẹ̀, ọwà ńlọrin, ọwà lọ́fà, ọwà lọ́yọ̀, ọwà ńbàdàn, ńbẹ̀lẹ́dẹ, ńbẹ̀ lóṣù. Kí wọ́n ń pè mí lọ́nà kan náà. Kí wọ́n sọ̀rọ̀ nílẹ̀ ní pé wọ́n á sọ fún ẹni tó ń ṣe PhD yẹn, mo ní tiwa nìyí tá ń lò ní Lagos State, àwọn àbújẹkù kúnú ẹ̀, àwọn orin tá nǹkan tá aláìní sàlátù ṣùgbọ́n sàlátù wá sàlà mọ́sálí mẹ́ta sàlátù lẹ́yìn ó ní lẹ́yìn náà lápọ̀lẹ́gbẹ̀rún ọdún kò sí odò ọkọ̀ rẹ̀ gbé wa. So ẹ̀dẹ́kùn ẹ̀yìn àfáà rẹ̀ sàlátù ẹjẹ́ ríra tá a bá lè rí ẹni tí ìyá sàlátù rẹ̀ tí ò ní kọ́nù kọ́ yọgbẹ̀rún, because gbogbo tí ń jẹ́ àsìkiri láyé a gbọ́dọ̀ fi kó a sì gbọ́dọ̀ yọ kúrò. Wọ́n sọ ní òní ìdáṣe tí ń gbà nípa pé tẹ̀sùbá tí wọ́n ní ká máa fà subhanallah walhamdulillah wala ilaha illallah wallahu akbar. Sí ẹni gbọ́nà mẹ́rẹ̀ẹ̀rin bá àfá àtàbà sọ pé gbọ́nà nǹkan tó tajú èyí ní Ìsìlámù ó ń tọ̀tọ̀rọ̀ láì láàdá tó gbé lórí kẹ́mọ́ fi ṣàádà ńbẹ̀rẹ̀. Anábì wo sàádé kàmáì ó ní àhábùlì kàlámì láì arba làdúrú káàdì ayìí na bàdàtà wọ́n náà gbọ́ gbọ́nà mẹ́rin bẹ́ẹ̀ ní Ìsìlámù kọ́ ń bọ́ kí gbọ́nà ní èyí tó bá fi bẹ̀rẹ̀ ńlẹ̀ kò sí ìtí ọ̀bọ̀ ìlànà ńlẹ̀ kí làwọn kọ́ subhanallah, ẹlẹ́ẹ̀kejì Alhamdulillah, kí ẹlẹ́ẹ̀kẹta wala ilaha illallah, kí ẹlẹ́ẹ̀kẹrin Allahu akbar. Inú mẹ́rẹ̀ẹ̀rin yẹn, subhanallah ìbẹ̀rẹ̀ Al-Qur'an, Alhamdulillah ìbẹ̀rẹ̀ Al-Qur'an, la ilaha illallah ìbẹ̀rẹ̀ Al-Qur'an. La ilaha oríṣi mẹ́rin láti ìbẹ̀rẹ̀ Al-Qur'an nítorí gbadé la ilaha illallah ìbẹ̀rẹ̀ Al-Qur'an, la ilaha illa huwa nínú ọ̀nà ní la ilaha illa huwa al-hayyul qayyum, àwọn pọ̀ gan. Ẹlẹ́ẹ̀kẹta, la ilaha illa anta, ẹyọ kan ní ànábì Musa ló sì fún. Ẹlẹ́ẹ̀kẹrin, la ilaha illa ana, kò sí ọba kan lẹ́yìn ìrìn ọlọ́wọ́ bá jálìjàlá lò. Gbọ́nà mẹ́rẹ̀ẹ̀rin náà ìwọ̀n ń bẹnu gbọ́nà mẹ́rẹ̀ẹ̀rin, subhanallah walhamdulillah wala ilaha illallah wallahu akbar. Nítorí gbọ́nà mẹ́rin ẹ rí pé mo fẹ́ kí ẹ máa gbọ́ rédíò. Ọ̀pọ̀lọpọ̀ rédíò wàláhì tí sì ń tako ìtawà ti sọ tẹ́lẹ̀ tó sọ pé tí ń sọ afá lẹ́yìn bá lórí wa. Ṣùgbọ́n tá a fẹ́ sọ fún ìní pé bàbá lẹ́gẹ́gẹ́ olówó sàforíjì wọn ẹni mo ti gbọ́dọ̀ gbọ́ yẹn, ó ní mọ̀lá hàkà láàyè rọ́fù ìjà fàárífù akátà àrífù ìjà náà ààyè ilé òdodo pé ẹni lálẹ́ léyìí bí ìrìnbá wa jẹ́ ní ńlá, ó lè jẹ́ ní ńlá, ó lè máa kúrọ̀ ẹ̀rọ àwọn bọ́ wa ní aṣọ tí wọ́n wọ̀ wọ́n tí wọ́n mílíọ̀n pé a lè lò ó tó pẹ̀lú ẹni ńlá. Òdodo láàkọ́kọ́ mọ̀nà ká tó wá máa mọ ẹni tí ń sọ. Ìjọba mẹ́ta ń bẹ̀rẹ̀ pé wọ́n láàárín àzùn ní tí ń ṣe àwọn èèyàn ìlú sí ní àwọn afá ńlá kódà tí ń bá wọn ọ̀gá ní kíni. Àwọn bẹ́ẹ̀ ní wọ́n fún lẹ́jú àákà lọ ẹgbẹ́ gbé wọn lọ náà kí máa fẹ́ fà lórí pé ọ̀rọ̀ tí mo ní wọn wá fẹ́ dànù. Àwa ti ṣe wá sí ìkìsù kìí ṣe ogún ọdún mọ́ nílẹ̀ ìlú tá a sí wá bẹ́ẹ̀ ni ṣe máa ṣe ni pé gbogbo wá ìta sí láti ogójì ọdún ní ẹgbẹ́ ìlọ ọlọ́gbẹ́ ẹ̀dá pẹ̀lú wọ́n dànù kámẹ́ta àwọn ìlú wá dànù. Ẹ̀wọ́n àwọn subhanallah walhamdulillah wala ilaha illallah wala akbar abẹ́ẹ̀bẹ́ẹ̀ ẹwà wọn láti ìbẹ̀rẹ̀ fún àwọn àríkà pé ilé òun jáde lẹ́nu rẹ̀ ni wọ́n ní ká máa rí ibi mẹ́fìlà kan oní mẹ́rin onírẹ́kà mẹ́rin tó ẹbí ní rákà kọ̀ọ̀kan subhanallah walhamdulillah wala ilaha illallah wallahu akbar 75 lórí rákà kan. Èmi gẹ́gẹ́ mọ̀ wọ́n ìgbó tí a bá náà rọ́ dànù. Àbá ìbẹ̀rẹ̀ ní ó kò ní ìdí kádà kan nígbà tí ọmọ wa dáhùn ọ bẹ̀rẹ̀ dáadáa lọ́kọ̀ parí ẹ̀ dáadáa. Ẹ̀yin àti tó gbọ́n rẹ̀ Torí ẹ̀dá orí àfáà ńlá nílẹ̀ yìí. Ó ní wọ́n bèèrè rẹ̀ sàlátù tẹ̀síbí lọ́wọ́ rẹ̀. Wọ́n ní mọ̀ ló ti rí mo ní yes. Àwọn olùmọ̀ pín sí méjì, ó sì correct. Bẹ́ẹ̀ ni, kí ló dá ní mẹ́sà mẹ́rin? Ọlọ́run olùmọ̀ pín sí méjì, correct. Ọlọ́run kan faramọ́, àwọn kan faramọ́, kò sí wàhálà. Àbá náà wà ní irú àwọn tí ò faramọ́ lòun wà, kò sí wàhálà. Àwọn tí wọ́n faramọ́ láwọn eminent scholars, wọ́n ń kọ́ sọ́rọ̀ àwọn eléyìí ní wa nígbà tó wá fi léèrè nígbà kẹta kẹta onísàlátù tẹ̀síbí ẹni ọba ilé yẹn ń gbára dúró lẹ́yìn la ilaha illallah Muhammadu. Láìlá wọ́n ní inú kú nǹkan kú nǹkan ọ̀gá lòkété. Mo sọ̀rọ̀ fẹ́ ní orí mi náà, mo ní ọ̀rọ̀ tí ẹ lọ sọ pé ìyẹn sọmọ ẹ lọ nínú ọ̀mẹ́sì wa kì í ṣe ní Islam. Bẹ́ẹ̀ bá ti mú lẹ́rìí ní ìsinmi ọ̀nà lọ yẹ̀ wòlé wọ́n tún délé ìpínlẹ̀ rẹ̀ sí. Àkọ́ ọmọ mi pé wò tí ì ní tó ṣe sísá yìí. Báà bá rí pé a ṣe wá sí kan tó kù bẹ́ẹ̀ dàdó, I come to the stage. Ọ̀rọ̀ tá a sọ báyìí, tá a sọ báyìí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ọ̀rọ̀ mo wá ń sọ fún yín authoritatively. Sàlátù tẹ̀síbí ẹni tí ọba yẹn kọ́ máa yàn. Bí wa àṣà àwọn kèbèrè wọ́n ní bàbá tí ẹ̀ tó yẹ Ọlọ́run pa iléyá táà tó yà lẹ́nu pa táwọn òun ká jẹ ẹran kọ́ máa ṣe sìn bí ò tiẹ̀ sí ládàá táwọn ọ̀gbọ́n bàbá tiẹ̀ wá pé àdìsí tiẹ̀ wá kò lẹ́sẹ̀ ńlẹ̀ bí ọ̀bá lẹ́sẹ̀ ńlẹ̀ nítorí wọ́n mú sínú kọ́ subhanallah walhamdulillah wala ilaha illallah wallahu akbar. Imam Albani rahimahullah násùdíẹ̀ kọlọ̀ bá ní kẹ́ àwọn mẹ́ntọ̀ tí wà ní àfáà tí ọ̀bá ní Saudi Arabia tó gbà láàfáà náà tó kú wọ́n ṣe Brazil ní báàs ilẹ̀ tí ọmọ ní Imam Nasiruddin Albani ó ní wà mujaddidu asal qarni wà mujaddidu asal qarni. Mọ́mọ́ àfáà gbà nílẹ̀ ilẹ̀ lọ́rùn kí ẹnìkan máa sọ ẹni yẹ́rọ ẹ̀rọ wípé nítorí kò tí rí kan nítorí ọba sọ̀pọ̀tì lọ́sọ̀pọ̀tì torí ìdí nǹkan ni pé ẹ máa yàn ìyẹn nìyẹn. Náà ọ̀rọ̀ Jímọ̀ ìlànà fẹ́ sọ pọ̀ lónìí. Àwọn ìkẹ́kẹ́ mẹ́ta bá kó fún yín lójú kúrò àti ẹni fẹ́ wọn kó bá mọ́lẹ́gbẹ́ yìí ọ̀pọ̀lọpọ̀ nǹkan àti ní máa gbọ́ tó sì rí bẹ́ẹ̀. Kí lọ́wọ́ náà? Àwọn tá a kúnlẹ̀ báyìí tá a kúnlẹ̀ lọ́wọ́ pé èèyàn pọ̀, ṣùgbọ́n tí ẹ ń gbé oko wọ́n ń sọ ní tí a pé èèyàn mélòó la gbọ́dọ̀ rí àwọn kí ìrùn Jímọ̀. Ẹ̀rí gbogbo ọba wa níta ìgbẹ́lẹ̀ ni wọ́n pé ó kéré pátápátá ayé méjìlá nítorí gbogbo agbádọ́rùn wa tá ń bá ọ̀dà ní ogójì ọdún. Kódà tí wọ́n sọ̀rọ̀ lẹ́nu pé àwọn òfin mẹ́ta rẹ̀ lò wọ́n wà tó bàbá a lè kí ojú ẹ̀ lóko yọ torí pé àwọn òkú pé méjìlá rọ́bà káìlá. Ibi táwọn mẹ́wọ̀n ìwádìí kí lọ́dọ̀ àwọn àbá àgbáyé ní wá rí pé kò sí ẹ̀tọ́ tí mi láàrin Jímọ̀ àti wọn wákàtí mara. Kí ló ń ṣe ń bẹ̀ náà? Nínú àdìsí àlejò àmọ́ sọ̀sọ́lá ó ní àlè ìpìlẹ̀ fàṣáyà jàmáà jàmáà bẹ́ẹ̀ lẹ́sẹ̀ méjì wọ́n ẹ̀jẹ̀ sòfin ti Jímọ̀ lọ́tọ̀. Àbá náà wà lámẹ́lẹ̀ pé bàbá yìí mẹ́ta lókù kan yóò kí Jímọ̀. Ẹni tó àtàbà tí ó pè wọ́n àti ẹnìkan tí ọmọ ẹgbọ́n sí ẹ̀kọ́ strange ọ̀rọ̀ yẹn gbọ́n torí ìdí nǹkan ni pé ètò àti ìgbọ́rí wà láìjẹ́ àti ìgbọ́rí lẹ́yìn ọ̀pọ̀. Ìdí ètò àti sọ wípé ẹ máa gbọ́ wá sí ẹni tí ò tí ẹ̀kọ́ lè gbọ́ wá sí ó ní àlejò wa Muhammad sọ̀sọ́lá. Ó pèsè àbẹ́ kanlẹ̀, ó pèsè àbẹ́ báyìí kan ní mọ́lẹ́ta, ó pè é wá kasúrà kan fún inú Al-Qur'an. Ànábì ní ẹ̀ẹ́dọ́ yẹn sàbẹ̀ yẹn ó ní ebi wọn yẹn sọ̀kalẹ̀ fún kó o láti fẹ́ ké wọ́n ju ẹ̀ta máa ké ẹ́ ó ní mo fẹ́ máa gbọ́ mo fẹ́ máa gbọ́ láti ẹnu ẹlòmíì. Ó ń tó wọn á dùn pé mo làwọn fẹ́ kí fún bàbá yìí ó tó dùn Inú Súrọ́tù Nìsá ó wọ́n gbà wọ́n kàlẹ́ ìyá ẹ̀ mẹ́wàá, wọ́n dàbí ogun ayé àlébìsà ń gbọ́ ń wọ́n gbọ́ ọgbà ayà ń gbọ́ ń wọ́n wá ní ogójì ayà wà káyífà ìmájínà la ilaha illallah. Ẹ bá wà áyà 41 4 41. Bọ́bá ti gbé àlùjáná tá a bá wá kọ́rọ̀ rẹ̀ wá wà jìnnà bí kàdà òwúlá ìṣẹ́yà àbẹ́mì gbọ́ níbo ló ṣe ń lọ́wọ́ tí ẹ bá mú àwọn àlejò Ọlọ́run kọ̀ọ̀kan tí ẹ bá mú àwọn ilé ìwà wájú rẹ gbọ́dọ̀ wọn máa wá wí ó ní àpẹ̀yìndà tó ojú ọ̀tẹ́ ni máa mọ tí wọ́n ṣe wọ́n. Ó ní àmọ́ òkú àti kú sáájú òkú yá lè ní. Tí a bá ti ní lóòrè nípa irú àwọn tí wọ́n mọ̀ ń pẹ̀ pé wà kóńtù ṣàyídá má ló tó fi yìí. Nígbà tí ìgbẹ́ láàrin wọn mọ tí wọ́n ṣe lọ́rọ̀ mẹ́ta ọ̀fẹ́ tánì ìmọ̀ ọ̀pá ní apẹ̀yìndà tán ojú ọ̀tẹ̀ yìí. Wọ́n tó ń gbọ́dọ̀ ní ọgbọ̀n rẹ̀ lóòótọ́ ọkọ̀ yọ gbà. Ọ̀rọ̀ máa lọ dá ìsinmi lẹ́rù bí o fi ọkà báyìí sáré sáré níbo ànábì kìnìkà gbọ́wọ́ mi ọmọ kìnìkà gbogbo gbọ̀rọ̀gbọ̀rọ̀ ànábì ní pàwọn Abú tó bá wá ẹni kò ní tiẹ̀ nípa ni torí ìdí òun ní pé kí la fẹ́ fàyọ̀ mẹ̀jẹ̀ mọ́ ọ̀rọ̀ pọ̀ tí a fẹ́ sọ òjò nínú ẹ̀ ní ìsìn ẹ dákun ètí wọn kọ́ lẹ̀ tẹ́lẹ̀ òun pé ẹ̀sìn Islam táǹsì ọ̀nà mẹ́rin ló pín sí. Ẹ̀sìn ojoojúmọ́ ń bẹ, ẹ̀sìn ọ̀sọ̀ọ̀sẹ̀ ń bẹ, tọ́lọ́sọ̀ọ̀sù ń bẹ, tọ́lọ́dọọdún ń bẹ. Ọwọ́ ọdún ní tí ọdún tuntun jọ la fẹ́ sọ lónìí, ṣùgbọ́n wà tó ní ti ẹ̀rọ àbàbá rí ètò báyìí torí ìdí ẹ̀rọ pé ìrún wákàtí mẹ́rin tí ẹni á kí àfáàdà tó kù gẹ́bí 700 years, Sheikh Islam Ibn Taymiyyah rahimahullah, ó ní kí ni tí ó ba iṣẹ́ ọmọ àlẹ́yìn adámàjẹ́ tó jẹ́ Muslim orí ẹ̀mí àlìfọ́t waterfruit àṣejù àtàṣe ètò àwọn kan náà wà lórí ìtẹ́gbà lórí ayé ní kíníkà ní àwọn kan ní wọ́n tó kọjá là àlẹ́bìnrin láti tó láti wù ní ẹmọ́ pẹ̀lú lápẹ́ pa ẹ́ ilé ẹ̀rí wà sí àìgbọ́ ní Kwara ó ti wá mọ́ wọn àwa mo tẹ̀ fẹ́ pẹ̀ láìpẹ̀pẹ̀ ẹ̀ wọ́n gbọ́n tí oyún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ pàdé mọ̀mọ́ àlàyé lọ́run ah nígbà nígbà àlàyé lọ́run ní àpò Ọlọ́run ẹ́ àwọn àsọjáàmù ọ̀rọ̀ ní lẹ́yìn ilẹ̀ àlàyé lọ́run àwọn àbáyé ẹ̀rọ ńlá èyí tí ò tó báyìí lẹ́nu fagilé àlẹ́mì lẹ́nu ká sọ̀rọ̀ ó ní lọ́ṣà aláwọ̀ ṣìkà bọ́lọ̀ bá fẹ́ àti wọ́n ọlọ́wọ́ fẹ́ sọ ní orúkọ Ọlọ́run ǹjẹ́ ọ̀nà lẹ́nìkan ni torí ìdí ìwọ̀n ìbí jẹ̀mọ́ tí o fẹ́ bá pé nǹkan ọ̀dà lèmi máa fi ń gbádùn Ọlọ́run gbogbo táǹkì ọ̀dà ní ìsìn gẹ́gẹ́ bí àfẹ́ ẹgbẹ́ gbogbo ìlàwọ́ náà ń ṣe mòlúdì ọdún òun la fi ṣe ìlàtìlẹ̀ kádìrì ọdún òun la fi ṣe ìmọ̀ àwọn adójú àgbà 178 gbogbo nǹkan àkódé mẹ́fà ní gold wọ́n sọ di ẹ̀dá máa lọ a sì dálẹ̀. Nítorí nínú jíjà ni pé àwọn tá a kó sílẹ̀ ìwé náà wò ní filẹ̀ ṣe àgbọ́rọ̀ mo ní wọ́n lọ tó adébítà ń lọ táwọn sọ bí kí wọ́n kọ́ yẹn ní igbó mímu ní ìsìn kí wọ́n lọ èmi ò mú gbó mọ́ ní ọ̀dà ẹ̀wọ̀ ọkọ̀ ẹ̀yìn ní ọ̀bá láàmú ìmọ̀ ọmọ bá tèmi lọ. Ẹgbẹ́ yìí torí ìdí nǹkan ni pé jẹ̀mọ́ ẹgbẹ́ àtúrọ̀ Ọlọ́run níbi tí ọ̀rọ̀ dé yìí gbogbo tí ẹ bá sọ fún wa tí ẹ bá sọ fún wa bá wà láì ìtàláì. Lórí àga ni ní àbúrò sọ̀rọ̀ alẹ́ rẹ̀ bí ẹ̀já sì ká mọ̀. Owó ní ọ̀bá jà mú gbogbo tí ọba yìí sí. Ṣùgbọ́n Ìsìláàmù bàbá gbà yín wọlé ó fẹ́ pé bí mẹ́mọ̀ bá sí lé. Torí ìdí nǹkan ni pé gbogbo tí a bá kọ́ bí kíkí àti ìsìn ọkà yẹn nípa pé àwọn àtẹ̀lé ìsinsin àwọn tí wọ́n síwájú àwọn ẹ̀sìn àwọn Jews and Christians. Lóòrò làbẹ́ka báwa ti lọ ní ìdí ìsìn á fi wọn lọ́rọ̀ lónìí. Èyí tí wọ́n sì ń lò pẹ̀lú àwọn àbá Orúkọ ọkọ kámọ́tò tí wọ́ ẹ́ ẹwọ́n ìyàwó ẹ̀mí mọ̀mọ́ sọ̀sẹ́ sẹ́gbẹ́ ẹgbẹ́ mi sí Muhammad mẹ́rin yẹ́mi sí Muhammad àdíyá mi sí Muhammad Aisha. Ó kọ́ ọmọ Quran chapter 3 sọ́tù Razak, ó ní ẹ̀fọ́ ọkọ̀ bàbá wọn pè wọ́n. Kó lè ta bá rí ṣé wọ́n àgbà tó kàǹkà tó wọ́n pé bàbá rẹ̀ ó ń sọ̀gbọ́n ní Sẹ̀gbọ́làdé, ìmọ̀mù Sẹ̀gbọ́làdé náà láàmú ẹ̀ wàláì. Ẹ wá wọ mistake tí wọ́n ń ṣe. Ànábì wa Muhammad sallam, ó ní mọ̀nà tásàbà ila ghairi abihi fa alayhi la'natullahi wal malaikati wan nas ajma'in. La ilaha illallah. Ẹnikẹ́ni tó wájú ọkọ̀ bàbá bàbá sẹ́gbọ́, I repeat, ẹnikẹ́ni tó wájú ọkọ̀ bàbá bàbá, ibi jẹ́ Ọlọ́run yóò máa bẹ lórí ẹ̀ àtàwọn màláíkà àti gbogbo ara yìí. Àwọn ìgbà náà tí gbogbo orí èyí la fẹ́ mọ́ tọ́ka sí. So ìgbà táwọn kò certificate, ẹ̀rọ àwọn implication rẹ̀ mọ́ bá ẹlòmí ní ọkọ rẹ̀ ti kọ́ lẹ̀ ní ọtọ́dún 10, ó kọ̀ọ̀kọ̀ ní ọkọ̀ ní jẹ́ ààrẹ bó bá jẹ́ kọ́kọ́ àbá rẹ̀ ní jẹ́ ìyẹn kí ni tí mo ń bẹ̀ kò sí kí ní kẹ ọkọ̀ àbá rẹ̀ kó lọ́dọ̀ mọ́ fẹ́ ọkọ̀ mẹ́rin kò tí ì jẹ́. Torí ní èkó lè pé gbogbo pàtàkì fún bẹ̀rẹ̀ nípa pé ẹjẹ́ àjìnà sí bídíà, ẹjẹ́ àjìnà sí níta bá ní ọ̀dà kò dá lẹ́nu. Ẹ wá wo àwọn bàbá wa tí ẹ ti kú, wà láìwọ́n ò rí ọ̀nà kọjá wọn ju Ọlọ́run lọ́nà wọn. Báwọn wáyé bá bẹ̀rẹ̀ wá sí báyìí, Ọlọ́run sí Ọlọ́run, Ọlọ́run ìkúyà ní mọ̀mọ́, Ọlọ́run pàlẹ́ adẹ́wọlé kọ́ ẹ̀rọ bídíà sí ìtàmù ilẹ̀ àwọn ẹni bídíà àti Ọlọ́run rẹ̀ wọ́n náà tí àlẹ́ rẹ̀ ló bídíà kan bẹ̀rẹ̀ sẹ́gbẹ́ bẹ́ẹ̀ sí àwọn èso bídíà báwọn tí àwọn awọ́dù nǹkan tí wọ́n ń ṣe tó wá.